Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe mí jẹ́jẹ́, mo máa jẹ́wọ́ o. Ta ló sọ bẹ́ẹ̀? Allegedly, El-Rufai, ọwọ́ àwọn Israel force tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kó wọlé sí Nàìjíríà láti wá fèsì àwọn Boko Haram, nígbà tó ti jẹ́ pé àwọn security tiwa, ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàbọ̀dè. So now, ọwọ́ ti tẹ El-Rufai o. Kódà ó ti jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti jẹ́wọ́. Ọwọ́ ti tẹ El-Rufai. Ṣé mo kí mo sì sọ ní bí àbíjẹrin, allegedly, mo ní El-Rufai àti Gumi, they are on the run, torí pé kí ni? Àwọn Israel intelligence tí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọmọ Yorùbá, ẹ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá Tinubu lórí ìtọ́ṣe yìí. Gbòòsà, gbòòsà, gbòòsà. Bẹ́ẹ̀ ni, torí wípé ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ó lójú president tó lè ṣe. Ẹ má rò pé bóyá mo ti join APC o. Ọlọ́run ní jẹ́. Yorùbá Nation ni mo gbé dání, Yorùbá Nation with no clause, tí ó làbá wọn, tí ó sì ṣùgbọ́n tàbí òmìnira ilẹ̀ Yorùbá làwà fẹ́. Ṣùgbọ́n ṣá, àwọn àgbà bọ̀, wọ́n ní yínníyínní kẹ́ni lè ṣe míì. Òun mo ṣe jáde tí mo ṣe wá dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu ní wọ́n wà táyì tí gba Yorùbá Nation. Ohun tó wà nílẹ̀, a ní láti fi ojú sí i. Now, El-Rufai ti jẹ́wọ́ o ìdí tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe látijọ́ yìí, táwa ọmọ Yorùbá ń pariwo, tá à ń ṣe gbá, tá à ń ṣàmù, tó ń pariwo káàkiri Nàìjíríà, tó dẹ̀ yíjú sẹ́yìn, tí ó jẹ́ tí ó dá wa lóhùn. Àṣírí ẹ̀ tí wá tú báyìí. Kódà mo máa gbé evidence jáde fún yín bí tí mo wà yìí. Ọmọ Yorùbá, ẹ lè believe adú nǹkan tí olórí burúkú máa ti dánwò. Allegedly, àwọn Israel force, wọ́n yàtọ̀ sí Nigerian Army, kódà wọ́n yàtọ̀ sí Nigerian DSS, wọ́n yàtọ̀ sí Nigerian Air Force, wọ́n yàtọ̀ sí Nigerian Immigration, because kí ni? Gbogbo ohunkóhun tó bá jẹ́ kó ṣe ló máa ṣe láti rí wípé ọ̀daràn kúrò nílùú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Gumi náà ti wà under run. Gumi ti ń sá káàkiri báyìí. Ṣé à sọ fún yín? Àwa sọ fún yín pé àwọn arábí tí wọ́n gbé ẹ̀sìn Islam sórí, they are not Muslims, they are adàlúrú terrorists ni wọ́n. We say a very big thank you to the Israel force for bringing peace to Nigeria. Ọmọ Yorùbá, a kú oríire. Ohun tí bàbá wa olóyè Sunday Igboho ń sọ rèé. Ẹ sọ fún mi, tó bá jẹ́ pé àtilẹ̀ ni àwọn olórí burúkú president tí wọ́n ti wá tọ́jú ọmọ Fúlàní, tó bá jẹ́ pé àtilẹ̀ ni wọ́n ti gbé ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé, ta ló fẹ́ sọ pé kí ni ìlú pín? Ìgbà wo náà la lajú pé a mọ̀ pa lè pín? Kò ìwọ 10 years tá a fi mọ̀ pé a lè pín. Láti ara bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè Stephen. Bàbá yìí ló la gbogbo, mo máa fẹ́ fi ẹ̀sìn hàn yín o. Bàbá yìí ló la gbogbo ìran Yorùbá lójú wípé a lè dìde ká sọ pé àṣẹ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgò better, ìgò better la máa ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àgbà kan pé a àbíkọ́ ló dá wa sí rèé, kò sí ohun tí a lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá, òun ló fún wa ní irú èèyàn bíi bàbá wa emeritus merited loyal dependable royal loyal humble integrity professor Adébánjí Akíntóyè Stephen àti bàbá wa General Commander Field Marshal Commander Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa bọ́ sí comment section wípé bàbá Akíntóyè, Chief Sunday Igboho are our only representative. À ń fàsìkò yìí, we are in this medium to call on the international communities kí wọ́n mọ̀ wípé a ò ní olórí tó yàtọ̀ sáwọn tá a dárúkọ yìí. Àwọn gbogbo olórí tó wà kù tá a ní, abẹ́ àwọn méjèèjì tá à ń sọ yìí ló wà. Yes, abẹ́ wọn ló wà.
So anybody, bàbá Bọ́lá Ahmed Tinubu, tẹ bá wò pé bí ẹ fẹ́ negotiate àbí anything, tẹ wá lọ ń bá àwọn kan sọ̀rọ̀ tí ò ń ṣàwọn méjèèjì, wọ́n ń parọ́ fún yín ni o. Ń tẹ̀dẹ̀ ń ta fẹ́, wọn ò ní sọ tó wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín. Àwọn tèmi dẹ̀ dárúkọ yìí, àwọn tí wọ́n ní gbowó láéláé ni, àwọn tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ yín ju àwọn tó parọ́ fún yín lọ. As a matter of fact, àwọn tá à ń pè fún Yorùbá Nation ẹ̀, a nífẹ̀ẹ́ bàbá Tinubu kọjá àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, tó ń gbowó lọ́wọ́ wọn, tó ń ṣe campaign, tó ń ṣe wọn ní fake love. Gbogbo àwọn tí wọ́n campaign fún APC ní 2023, ẹ jọ̀ọ́, níbo ló wà lẹ́nìí? Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ń ṣépè fún bàbá Tinubu báyìí. Mo ní evidence lọ́wọ́. Almost gbogbo wọn tiẹ̀ ni wọ́n ti padà jáde tó ń bẹ́ ògùn, tí wọ́n ń bẹ́ pè, tó ń bẹ́ oríṣiríṣi nǹkan. Èmi dẹ̀ mọ̀ pé gbogbo èpè tẹ́ ìwèrè yẹn ṣẹ́ kò lè ran bàbá Tinubu, torí pé kí ni? Bàbá Tinubu sanwó iṣẹ́ fún yín. Ohun táwa avoid nìyẹn, táwa ṣe dúró lé pèsè òmìnira ilẹ̀ Yorùbá máa gbà á. Kódà aṣojú bàbá Tinubu á ti a lot of people. Ẹni tó bá ní kò ní ṣojú òun, ẹni tó bá ní kò ní ṣẹlẹ̀, ẹni ẹni ò ní ṣojú ẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, níbi tọ́lọ́run dẹ̀ bá wa ṣe délé nìyí, níbi tọ́lọ́run tí àwọn bàbá wa lẹ́yìn délé nìyí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Gbogbo ayé ti fojú wọn rí wípé kò sọ̀rọ̀ mọ́, these people are gone. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo àwọn tó ń jáde, tó ń jẹ́wọ́, ṣé ògbọ́kọ̀ dédé jáde ni? Nǹkan kan ló trigger wọn, nǹkan kan ló fà á tó fi jáde, tó fi wá ń jẹ́wọ́. Ṣé allegedly èní ló ti ń pariwo lé El-Rufai ni? Èní kọ́, kò tiẹ̀ ń ṣe ọdún 10 tí wọ́n ti ń pariwo lé. Ṣùgbọ́n àwọn bàbá Professor Banji Akíntóyè, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára. Àní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn bàbá wọn ṣe gudugudu méje, wọ́n dẹ̀ ṣe yàyà mẹ́fà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá tó dúró tán, tó dúró tán háúnháún, látòrí bàbá wa Ọba Ògúnwùsì, Ọba Ẹni Ìtàn, bàbá wa Ọ̀nìrìṣà, àrólé Odùduwà, àfìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àkùkọ gàgàrà tó rè lé téńté, tó ń wọlé, tó ń wòta. Kábíyèsí o, ọba Onírìṣà! Kábíyèsí o, ọba Onírìṣà! Kábíyèsí o, ọba Onírìṣà! Kábíyèsí o, bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, alápàdúpẹ́, mádẹ̀mádẹ̀, òjò pàṣẹ kẹrẹmádẹ, ọmọ Àtìbà. Kò sí báyẹn máa kí Ọ̀yọ́ tá ní kí àwọn bàbá bàbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tá ní kí oríkì wọn tó jẹ́ ká mọ̀ wípé ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bẹ́ẹ̀ ni, a lè pa oríkì yẹn rẹ́, kò possible. Ọmọ Yorùbá, El-Rufai ó ti jẹ́wọ́, ó ní lóòótọ́ lóòótọ́ òun dí pẹ̀lú àwọn Kaduna. Ẹ jẹ́ n kà á fún yín kó má dàbí pé mass bí irọ́ ẹ̀ ti pọ̀ jù, kíní kan kìnìkan, ó ti máa ń parọ́ jù, ó máa ń ṣe kíní kan jù. Gbogbo wa la jọ máa fi etí wa gbọ́, tá máa fi ojú wa rí, kó má dàbí pé ọmọ yìí kàn parọ́ fún wa. Ó yá, ẹ wò ó.
Are you in Oshogbo and looking for Jenny Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dream Dreamed of making money through Oriflame? She offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Anibi Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex, Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Káàbọ̀ padà, ènìyàn wa. Oriflame perfume soap, anything tó bá ti jọ mọ́ ìtọ́jú ara, ẹ bá wa pe nọ́mbà wọn. Nọ́mbà wọn lẹ ti gbọ́ yẹn, ẹ bá wa pè wọ́n torí pé kí ni? They are the best. Ẹni tó bá fẹ́ maintain ara, tó fẹ́ tún ara ṣe títí dórí dójú abẹ́, dórí káyámátá, anything, ẹ pè wọ́n. Oriflame is the best. Ẹ pè wọ́n, mi ní tọ́ yìí láéláé, mo lè fọwọ́ wọn sọ̀yà. Ọmọ Yorùbá, now back to our issue. Kábíyèsí Elédùmarè, mélòó nu wa ló rò láyé pé El-Rufai lè jẹ́wọ́? Mélòó nu wa ló rò pọ̀wọ́ lè tẹ El-Rufai? Mélòó nu wa? Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má dúró mẹ́ẹ̀ nìkan o. Ẹ bá gbogbo àwọn wèrè yẹn ní kẹ́ bá wa ṣà gbogbo wọn pátápátá. Kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́ nínú àwọn Fúlàní kàbá yìí. Báwo ni o ṣe máa láyà? Torí kí ni? Torí agbára, torí ipò, torí how, what do I even call it? Ó mà ṣe o. Ẹ wò ó, kó tó di pé a gbàgbé tó a ní láti dira ẹja sáré ọ̀rọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tí o bá fẹ́ ṣèwé ìgbélùú, o fẹ́ travel, o ò lórí ọkọ, o ò lórí aya, o fẹ́ ṣẹ̀bẹ̀ àwọn àgbà, o fẹ́ rúbọ àwọn àgbà, o fẹ́ ṣe ajé, o fẹ́ ṣògùn tajà, àfàrò àwọ̀rò lóríṣiríṣi, tested okay, máa ń sọ mi ìmọ̀ àbáyé rí iṣẹ́ wọn ló sì ń polówó wọn. Mo dẹ̀ ti sọ lọ́kàn mi pé ìjọ tí bá ti lẹ́nìbọ̀dì tó sọ̀kan tí ò dá nípa wọn with evidence, ìjọ yẹn ni màá cut wọn off, because to the glory of God, èmi náà lórúkọ díẹ̀ tí mo lè ní láti protect. So now, kó tó di pé a bọ́ sí ìpele kejì, ẹ ká sáré jọ wo fídíò ìpapọ̀.
Ẹkùn ọkọ̀ Fúlàní wọn dààmú.
Ogun àgbáyé kìí ṣe Nàìjíríà, ogun àgbáyé, àgbáyé.
Ọkọ̀ mama everybody.
Ẹ jẹ́ kó máa dún.
Olóyè Sunday Igboho wà mí.
Ológun lolúwa o.
Olóyè Sunday Igboho wà mí.
Ẹ̀jẹ̀ òfẹ́ kò lè pàgọ́ ni ó kọ́ dáadáa.
Ẹ ṣáà ti sókà làwà yìí. Ìbàdàn ló ń pè bí. Ìbàdàn ló ń pè bí. Sókà ló ń pè bí. Ẹ ṣáà ti. Ó máa bọ̀ wọ́n Èkìtì State, Èkìtì State, Èkìtì State.
Ẹ ti rí fídíò yẹn. Ohun tẹ́yìn bá rò lọ́kàn ẹ̀kọ́, kó tó di pé màá wá bọ́ sójú agbami ètò, kí tó wá play eégún láti kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, mo sọ fún yín, mo ní mo nídìí mọ́tò. Gbogbo bá ṣe ń lọ tọ̀ káàkiri, tá à ń lọ rally káàkiri, ọlọ́ba jẹ́ kí Olúwa ẹ̀ ṣẹlẹ́yà, à ń tọrọ mọ́tò wọ̀ káàkiri. Ẹ support mi, ẹ bá wò mí níran lọ́dọ̀ kọ́ ni kẹ́lẹ́ fún mi ló ẹ lè fi mọ́tò ránṣẹ́ sí, máa appreciate ẹ, inú mi á dùn. Bójú owó, bójẹ́ mọ́tò, ẹ ṣàánú wa. Studio equipment tí mo fẹ́ rà, tá ti lọ gbalé, gbogbo bá di ká tó iṣẹ́, gbogbo àwọn tó promise wa, àwọn Kọ̀ọ̀kan lára wọn ti múṣẹ́ tí a dẹ̀ ti get one or two things, but àwọn nǹkan tó jẹ́ kókó tó ṣe pàtàkì jù àìtí ṣe, tó jẹ́ wípé òun ló ń dá wa dúró tá a sì tí move sí new studio yẹn. Ọmọ Yorùbá, ẹ support mi. Ení tere èjì tere. Mo mọ̀ pé ẹ̀yin bàbá wa, tẹ bá dúró tì mí tán, owó tí mo wá, owó tó kéré ni. Àìmọye media tó tò mí gan tí wọ́n ti ẹ̀ ṣe gbò tí mò ń ṣe. Ọmọ Yorùbá, ẹ jọ, ẹ ká sowọ́pọ̀, ká ràn ara wa lọ́wọ́. Fẹ́yìn tó lọ bá bùkún fún pé ẹ lè fún mi super sticker, super chat, kẹ́ lè shop, kẹ́ send ẹ̀ sí mi. Fẹ́yìn tó lọ bá bùkún fún tó kí ẹ fẹ́ fún wa ní náírà ní 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Zàrú lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí fẹ́ kó wá ṣàkíyèsí kan àbí bá sọ anything, ẹ WhatsApp nìkan ni o, +2290157747970, 57747970, 57747970. Ẹ wá fi +22101 síwá, +22901, ẹ fi síwájú nọ́mbà yẹn so that a lè lọ. Now, kó tó di pa tún lọ sí ibì kankan, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Mi sọ pé egbòogi olóró, egbòogi àgbo. Bóyá o fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ pẹ́ lórí ẹ̀, àdódùn ni, anything ni, any types of tradomedical. Kódà àti ẹni tó ní kidney problem tí Láàólà Bitter Tea dẹ̀ ta àgbo fún, within some days ó disappear, lẹ́ni tí wọ́n ti condemn kidney ẹ̀ ní UK. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹni tó ṣẹlẹ̀ sí, she is a living witness. Ẹni tó bá rò pé wọ́n là ń pa, a lè pe ẹni yẹn kí wọ́n jọ sọ̀rọ̀. Yes, ah, nígbà tí wọ́n máa play irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ah, kádà bíi pé èèyàn ń ẹ mọ̀ ó kó máa look somehow scam, but ẹ ṣe kí ni, ẹ gbìyànjú ẹ wò, kẹ́ wá rí pé rere ni Olúwa mú bọ̀. Now, mo fẹ́ sáré ka àwọn nǹkan kan fún yín tó ṣe kókó kó tó di pé màá mú fídíò ẹ̀ wọlé, kí sáré chip eléyìí tí mo ṣe rántí ni. Ọmọ Yorùbá, ẹ ká gbáradì, a sì ń lọ sóńdó, à ń lọ Èkìtì, à ń lọ Ọ̀ṣun, à ń lọ sékòó, many many places là ń lọ láìpẹ́ yìí. So ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Òun lẹ́sẹ̀ tí mo ṣe ń kígbe tán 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 so that support á lè wà fún mi. On the 3 ṣe àtúmọ̀ máa bẹ̀rẹ̀ ìrìn àjò padà. Ẹ support mi, ọmọ Yorùbá, ojú agbó àkóní gbé ọ̀dà lẹ́rù. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé kọ́tẹ́yìn ìyá àti bàbá mi, ohun tẹ́ lè ṣe ni tí olórí burúkú àwọn tí wọn náà pè mí látìgbà tí ẹni ti sọ̀rọ̀ yẹn báyìí, òun ni ìbànújẹ́ ọkàn ti dé bọ̀ tá mi, tínú ọ̀tá mi ti ń bàjẹ́ everyday. Kí ẹ máa fi Lexus 350 hàn mí, kó máa sọ fún mi pé ẹ nǹkan tóun lè fún mi ni òun tún lè fún ìyàwó mi rẹ̀, ṣùgbọ́n èmi ò ti tọ́ láti cooperate. Báwo mo ṣe fẹ́ cooperate? Cooperate tí mi cooperate pẹ̀lú yín, tí mi gba bribe lọ́wọ́ yín láti bẹ̀rẹ̀, ṣé ìsìn tó wá ku kọ́lọ́ńkọ̀ fi Yorùbá Nation lé wa lọ́wọ́ officially ni màá ní mo fẹ́ gbà kọ́ lọ́wọ́ yín? Kódà bẹ́ẹ̀ fẹ́ fún mi nílé mi ìfẹ́.
Ó pè mí bí mo ṣe ń sọ lórí live yìí. Mo mọ̀ pé bó pẹ́ bóyá, Ọlọ́run máa gbá láàánú pàdé mi tó máa ṣe ju bí mo ṣe rò lọ. Gbogbo ti ń jẹ tọ́lọ́run. Now, ẹ já wo fídíò yìí.